Wọ́n rí archaeological evidence kan tí wọ́n date as 13,000 years nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni mà. So ẹ ṣe rí àwọn kan, achievement Yorùbá, ó ti ju kí Nàìjíríà tó dé gan ní Yorùbá tí ló ti wà. Adẹ àwọn òyìnbó mọ̀ọ́mọ̀ ni wọ́n pín wa káàkiri. Yorùbá wà ní Nàìjíríà, wà ní Tógò, wọ́n wà ní wọ́n ti wíkì wa. Ṣùgbọ́n níṣẹ́ tá a dé yìí, bá ṣe jí yìí, ẹ má jẹ́ gbà mọ́ wa lọ́wọ́. Tí wá ní tàwọn bàbá wa ní àwọn onílẹ̀, wọ́n ti dé láti gbalẹ̀ wọn. Àwọn òòṣà tí bàbá ń lò, bí irú àwọn Ìgbòho òòṣà, bàbá Akíntóyè àti gbogbo wa tá à ń ṣiṣẹ́ yìí, any time, nígbà tó bá wọ̀, ìgbà tí ó wọ̀, tá à ń ṣe, tá à ń fi taratara ṣe, ká má jẹ́ sú wa, kó má rẹ̀ wá, torí pé àwọn tó ní nǹkan wọn ti dé. Òun ni wọ́n fi ń sọ fún wa pé tá a bá ti dìde, àwọn náà dìde tiwa. Ṣùgbọ́n tá a bá fọwọ́ lẹ́rán pé kò kàn wá, ọmọ mi jẹ, ọmọ mi mu, gbogbo wa ni o la máa jìyà, a sì gbọ́dọ̀ jìyà ẹ̀. A ti ṣe tán léyìí tá a wà yìí pé bí náà ń jó ni bójú òun rọ̀ kò sí ni a gbọ́dọ̀ gbà kínní ni. Kò ń ṣe pé torí pé ọmọ wa wà ń bẹ̀ nǹkan kan àbá Tinubu jà, ṣùgbọ́n àwa ẹ̀tọ́ wa ni.
Bí bàbá wa Tinubu tó débẹ̀ láti ń jà fẹ́tọ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀dẹ̀ bá jọba jà, àbá gọ́ọ̀mẹ̀ntì wọn jà, àwọn táwa ń jà òun ní ẹ̀tọ́ wa. Àwọn lè mọ bá Nàìjíríà lọ tó bá pín wa, kálukú lè bá tó bá wù lọ. Àwa ọ̀kọ́là yìí, Yorùbá làwa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo alákọ́lá.
Èèyàn wo, mo fẹ́ bèrè kínní kan o. Ibo lẹ ti ń gbọ́ pọ́n ní oríkì láì ṣẹlẹ̀ Yorùbá gbogbo ayé? Ìlú òyìnbó tí mo wà ìwọ̀n lóríkì.